Yorùbá bọ̀, Yorùbá ní etí tó bá gbọ́ àlọ́, ó yẹ kó gbábọ̀. Àbọ̀ ni mo wá jẹ́ yín lórí ọ̀rọ̀ Paris Summit, Global Financial Pact Summit tí bàbá Tinubu tí wọ́n lọ ní ìlú Paris, tí wọ́n jẹ́ ìkan nínú àwọn tí wọ́n jọ ṣèpàdé yìí nílùú Paris. Tá a sọ fún yín pé ìpàdé yìí dá lórí ọ̀rọ̀ owó, ẹ̀yẹn ìyáwó, bí orílẹ̀-èdè ṣe ń yára wọn lówó àti bá ṣe ń yáwó ní ọ̀dọ̀ Báńkì Àgbáyé àti sísan ẹ̀ padà. Ẹlẹ́ẹ̀kejì náà tún ni wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ climate, yẹn bá a ṣe ń tọ́jú àyíká wa, n tó ń ṣẹlẹ̀ láyìíká wa àti inú space lọ́hùn ni o, àti nínú earth níbí ni o, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n gbé yẹ̀wò àtàwọn nǹkan míì. Ṣùgbọ́n bàbá wa ti sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ kan tó jẹ́ wípé ó bà gbogbo orílẹ̀-èdè lẹ́rù ẹ̀. Ṣùgbọ́n ká tó sọ yẹn, yín náà wo bàbá yìí, àá swag yìí pọ̀ jù, ó pọ̀ fún bàbá Waris Ọlọ́run, ó pọ̀ jù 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 jù. Bàbá gẹ́gẹ́ ìgbà kan tá à ń sọ rèé o, ó ti di bàbá tó dúró déédéé. Ẹ wo swag, ó kéré jọjọ sí Tinubu, ìyẹn Macron, president France. Ṣùgbọ́n ẹ̀yin náà ẹ wo swag, ṣe rí i pé ó fẹ́ẹ́ dọ́gba? Bàbá ò gbà kéèyàn kan rẹ̀ òun máyé, kéèyàn kan yàn ń jẹ, ó sì dá bẹ́ẹ̀ torí bí Tinubu ṣe wà kì í ṣe orúkọ ara rẹ̀ ni ó gbé lọ sílùú France, orúkọ Nàìjíríà náà dìsẹ́rù náà gbé sórí wípé sẹ́ àwọn máa gbé Nàìjíríà lárugẹ. Àwa náà sì máa ṣe kí ni, a máa bá wọn fọwọ́ gbé, a máa ràn wọ́n lẹ́rù, máa ṣe ni nílé lóko lẹ́yìn odi, gbogbo ibi tẹ́ bá wọ̀, ẹ̀jẹ̀ àjọ ṣe. Ọ̀rọ̀ tí Tinubu sọ, ó ní agbára, ó sì dùn mẹ́mi, ó dùn mọ́ gbogbo àwọn ọmọ Nàìjíríà. Nígbà àkọ́kọ́ kí president tiẹ̀ sọ̀rọ̀, káwọn èèyàn náà mọ̀ wípé àwọn kan wà ńbẹ̀ yẹn tí wọ́n ń dún ńbẹ̀ yẹn, tí wọ́n ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, kì í ṣe gbogbo eléyìí tán ti fọwọ́ gbá wa sẹ́yìn. Àwọn arábíyì náà sì mọ̀ wípé a kì í ṣe ẹ̀ǹtán lè fọwọ́ rọ́ sẹ́yìn. Òdú ni wá, àìṣàìmọ̀ olóko, ṣùgbọ́n tó dé ló ní ká wá wo òun. Ṣùgbọ́n ìgbà ọ̀tun ti dé bá Nàìjíríà. Bàbá ti sọ̀rọ̀, Tinubu ti sọ̀rọ̀ sókè, ó ní ṣé Nàìjíríà wa kéré nínú ayé ni? Pé ṣáwa ọmọ Nàìjíríà ṣé ẹ dá wa mọ́ nínú ayé ni? Nàìjíríà ó pọ̀ fún Nàìjíríà nínú ayé, ó lọ fà gan fún Nàìjíríà nínú ayé, kẹ̀ má fojú tẹ́ńbẹ́lú Nàìjíríà mọ́. Tinubu ló sọ bẹ́ẹ̀ wípé ẹni tó bá fojú àná wò kú Nàìjíríà, tàbí tá a bá rí ẹnikẹ́ni tó fọwọ́ rọ́ Nàìjíríà sẹ́yìn, tó ní kí náà sọ ń bẹ̀rùn, tó fojú tẹ́ńbẹ́lú Nàìjíríà, tó ní ta ni wọ́n, pé láti ìsìn lọ pé ajá ènìyàn ó wẹ̀wù ẹ̀jẹ̀ o. Bẹ́ẹ̀ ni ajá rẹ̀ yóò wẹ̀wù ẹ̀jẹ̀, nítorí pé Nàìjíríà ti di ẹkùn ẹkùn. Wọ́n kọrin ẹkùn mẹ́ran fún wọn, ẹkùn mẹ́ran mẹ́ẹ̀ ó torí bọgbó, kí gbogbo wọn torí bọgbó, kọ́ mọ̀ wípé Nàìjíríà ti dé. Ọ̀kan gbòógì ni tí wọ́n bá ń dárúkọ àwọn orílẹ̀-èdè lágbàáyé tó lẹ́nu tó lẹ́ẹ̀kan, pàápàá jùlọ nílẹ̀ adúláwọ̀, pé kọ́mọ rẹ̀ Nàìjíríà jẹ́ o, kọ́mọ ti Nàìjíríà sẹ́gbẹ̀ẹ́, kọ́mọ fojú tẹ́ńbẹ́lú Nàìjíríà, wípé a ti wá dé báyìí o, gbogbo òkè àgbà, gbogbo nǹkan àgbà tá a ti sọnù àti fẹ́ gbà padà, pé ó ti tó gẹ́, a fẹ́ sọ báwa náà ṣe jẹ́ lórílẹ̀-èdè. Ó dà bẹ́ẹ̀ nítorí wípé ẹnu ẹni la fi kọ méje, ẹnu ẹni la fi kọ méje. Bàbá yìí ní confidence, bàbá yìí ní ìgboyà, bàbá yìí ní ìgboyà, wọn ó sì dá wọn lójú wípé sẹ́ ẹ lè fọwọ́ rọ́ wá sẹ́yìn. Gbogbo eléyìí tá à ń ṣe bí ìgbà tá à ń bẹ̀bẹ̀, tá à ń rawọ́ ẹ̀bẹ̀ gbogbo ìgbà, tẹ́ wá ń fojú ẹ̀ wò wá wípé àfi tá a bá ti fún wọn lówó, bí ẹ mọ̀ tí èèyàn bá ń àwọn atọrọ jẹ, bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń wo Nàìjíríà tẹ́lẹ̀. A sì ti sọ̀rọ̀ yìí wípé sẹ́ a ní ìdí ọ̀rọ̀, a tún ní ìdí action. Gbogbo àwọn oníwèé ìròyìn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ròyìn pé àwọn fẹ́ràn bí Tinubu ṣe gbé Nàìjíríà, bó ṣe gbé àsíá Nàìjíríà, tó sì jẹ́ pé gbogbo ayé mọ̀ wípé sẹ́ big brother ni wá, ẹ̀gbọ́n ni wá, a kàn ń ṣàbúrò fún àwọn yòókù ni. Ṣùgbọ́n ní ìsìn a fẹ́ dúró nípò ẹ̀gbọ́n yẹn báyìí, yóò sì ṣe é ṣe. A ti ń gbègbèsẹ̀ yẹn, bàbá ti ń gbègbèsẹ̀ yẹn, a sì ti ń rí ìyàtọ̀. A sì ti sọ náà lórí ètò yìí wípé ìgbésẹ̀ tá a bá máa gbé kò ń ṣe nínú ilé nìkan, ẹ jẹ́ á gbé mọ́ta. Kì í ṣe ká lọ ròyìn ara wa ń ta nìkan o, kì í ṣe ká lọ sọ pé báyìí la ṣe rí o. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀, ẹ jẹ́ kán rí i pé báyìí la ṣe rí. Mo sì jẹ́rìí ọ̀rọ̀ tí Tinubu sọ, á dúró tì á tì lẹ́yìn, àwa náà ó sì tì lẹ́yìn, torí a fẹ́ kí gbogbo wọn mọ̀. Wọlé tó ń fi wá ṣakọ ẹ̀ tó yẹ pé tó bá ti dé airport, tó bá ti rí green passport lọ́wọ́ ẹ̀ báyìí, wọ́n máa mú ẹsẹ̀ gbẹ kan. Tó bá ń yẹ àwọn yòókù wò lẹ́ẹ̀kan, Wọ́n yẹ̀wọ̀ wò bí ẹ̀ẹ̀mẹ́ta abẹ́ ẹ̀mẹ́rin. Àwa náà ń fura sí, àwa ni wọ́n ń fura ògùn olóró sí, àwa náà ń fura oríṣiríṣi nǹkan sí. Ó ti tó gẹ́ kí Nàìjíríà passport náà má tiẹ̀ lè wọ orílẹ̀-èdè kankan lọ́fẹ̀ẹ́ lófò, wípé ẹ̀yin ọmọ Nàìjíríà o, gbogbo kò sórílẹ̀-èdè kankan ní Europe, America ni, Canada ni, even UK, kò sí orílẹ̀-èdè kankan síkírù UK yẹn kó mọ́ lè sọ pé Nàìjíríà ẹ mọ́ gba visa mọ́ o, ọ̀fẹ́ lófò ni. Ẹ kàn wá, tẹ́ bá ti dé embassy, ẹ kàn fi passport yín lẹ̀, wọ́n á lù ú fún yín. Wọ́n ṣàn fún àwọn orílẹ̀-èdè míì. Kí ló dé? Kí ló ṣe ti Nàìjíríà? À ń bọ̀ ń bẹ̀ alá ń bọ̀ níbi tí Nàìjíríà náà ti máa di abroad táwa ń sá tá a sá wáyé, táwọn èèyàn náà máa sá lọ síbẹ̀ pé à ń lọ sí abroad, à ń lọ sí abroad, à ń lọ Nàìjíríà. Àwa náà ń wá green pasture, à ń wá lọ. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, green, white and green náà ni colour orílẹ̀-èdè wa, ìyẹn aláwọ̀ ewé àti funfun. Ṣe rí pé ọlábọ́lá ń lé ni? Ṣùgbọ́n gbogbo àwọn tó ti bọlá jẹ́, tán ti jẹ́ ọlá wàdùwàdù, gbogbo wọn ni Ọlọ́run máa bá wa ṣèdájọ́ fún. Gbogbo wọn lòfin á mú, ta sì máa tún lu ìṣe lápapọ̀. Nàìjíríà ò kì í ṣonírọ́. Orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè báṣubàṣu. Ohun tó dé ló ní ká wá wò ó, ṣùgbọ́n àsìkò ti tó báyìí. Ọmọ Nàìjíríà, ẹ dìde fú, ẹ dìde fúyà, ẹ ṣe gírí, ẹ jẹ́ ká múṣẹ́ ṣe o. Kí àwọn ará bíi kán lè má kán má pè wá lọ́bọ mọ́ o. Bẹ́ẹ̀ ni, kán má fojú àná wò kú Nàìjíríà, kẹbọra mọ́ bá bọ́ wọn láṣọ. A dúpẹ́ lọ́wọ́ yín o, torí ọ̀rọ̀ tí bàbá wa Tinubu sọ yìí, gbogbo wa náà la ti ń gbà á sọ báyìí wípé oníkálukú tó bá fojú àná wo Nàìjíríà tàbí tó bá fojú tẹ́ńbẹ́lú Nàìjíríà tàbí tó níta ń mọ̀kòló ẹ̀ lọ́yọ̀ọ́, á sọ fún yín pé a ó fi yé wọn wípé Ọ̀yọ́ nìkan kọ́ náà ti mọ̀ wá, gbogbo àgbáyé ni. Nàìjíríà gòkè àgbà ò, Nàìjíríà dáa. Ǹjẹ́ ẹ lè bá ń ṣàdúrà fún Nàìjíríà níṣẹ́jú kan lábẹ́ comment section yìí? Kẹ́ ẹ sọ dáadáa sí Nàìjíríà, ẹ sọ rere síbẹ̀. Ẹ àdúrà tá a gbà sẹ́yìn ó ti ń ṣe báyìí, ẹ jẹ́ ká tún tẹra mọ́, ká sì máa gbé ìgbésẹ̀. Ẹ bá ń sọ àdúrà, àdúrà ni mo fẹ́ kẹ́ bá ń fi sábẹ́ comment section. Ẹ bá ń gbàdúrà fún Nàìjíríà, kẹ́ sì gbà fún bàbá wa Tinubu tó gbé àsíá Nàìjíríà dání. Ìwọ náà mọ́ wàá gbàgbé ògbà fúnra rẹ náà, tọrọ ọmọ Nàìjíríà ní ọ́. Ó bá ti dáa fún ọ, ó dáa fún Nàìjíríà ní ọ́. Ó bá sì dáa fún Nàìjíríà, ìwọ náà ló dáa fún, èmi náà ló dáa fún. Ìgbà tọ́rọ̀ àti ìṣe Nàìjíríà tógo Nàìjíríà bá dé gan-an tẹ̀ tó tàn bí òòrùn káàkiri àgbáyé, wọn ní wà tí wọn ní wùmí náà tí ò ìjọba ń pín ránṣẹ́ sí ọmọ Nàìjíríà míì tó bá mọ̀, ẹ bá ń fi fídíò yìí ránṣẹ́ sí i, kóun náà lè gbọ́, kó lè rí wípé àwa náà ti ń búra wa, ti ń ruga, àwa náà ti ń ruga, ti ń gbapá sókè láàrin gbogbo àwọn orílẹ̀-èdè o, pé ọmọ Nàìjíríà rere ni mí. Á dáa fún gbogbo wa o. Títí tí màá fi tún pàdé yín, tá a máa mú fídíò míì wá fún yín. Ire lójú owó rí, ire kàbìtì, ó dàbọ̀.